Ẹ kalẹ́, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo orílẹ̀-èdè yìí, káàkiri diaspora. Ilé wọ̀nà kò ní bàjẹ́, jẹun kò ní nira. Fídíò tá a fẹ́ wò yìí, fídíò tá a múra láti wò yìí, tẹ́mi dẹ̀ máa ń gbà wá mọ̀ràn pé tá a bá ti wo fídíò tuntun tán, káwò ká tún wò. Àwọn tá a bá ti wá subscribe, tá a ti tẹ̀ notification button, àwọn olórí alábẹ́kẹ̀ tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́tipẹ́, tá a ti subscribe pẹ̀lú àwọn olórí alábẹ́kẹ̀ tẹ́ pé gbà àkọ́kọ́ yìí láti wo fọ́nrán wa. Fídíò táwọn èèyàn gẹ́gẹ́ káwọ́ tàbí pápátá lọ́wọ́ tẹ́ ìtẹ́kọ̀ subscribe ṣe jẹ́ káfíkà tẹ̀ lórí, yóò padà yóò di subscribed, yóò gbé nísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn padà yóò dago 3, yóò àtò láti kò wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ wọ̀tán fóònù yìí kàbí kọjọ́ wà láfíà. Ẹ tẹ tòkè pátápátá ìyẹn nípa àti subscribe nìyẹn, àti tẹ notification button. Subscribe yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà, káwá wò lẹ́yọ̀ kejì, ẹyọ kejì, ẹyọ kejì, káwò lọ sẹ́yìn. Ibo ni ilẹ̀ Yorùbá ti ń bọ̀ wá? Bólabàdé? Ibo lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dojúkọ? Mufti ìlú Ìwó gangan, ibo ní ti ń bálẹ̀ Yorùbá bọ̀? Bó lọ́bàdé? Bó ló dojúkọ? Mo fi ń sọ fún wa wípé fọ́nrán tó wà nílẹ̀ tẹ́ fẹ́ wò yìí, ẹni ojú bá kán, tó bá fò fẹ̀rẹ̀, tó bẹ́ sàárín ìròlú, ẹ̀ fi dátà ṣòfò ni, kó sì má wo fídíò yìí bá pè. Gbogbo ẹnikẹ́ni tójú bá kán, tó fò fẹ̀rẹ̀, tó fò lọ the end, ìròlú ẹ̀ fàkókò ṣòfò, ó fi dátà ṣòfò, kì bá sì má wo fídíò yìí, kì bá pè é. Èmi fi máa ń sọ fún wa pé fídíò tí mò ń ṣe, mò ń ṣe láti kọ́ wa lọ́gbọ́n, láti fún wa nílàkà, láti fún wa nímọ̀, láti fún wa lóye ni, láti múlẹ̀ Yorùbá dàgbàsókè. A ò ṣe láti sọ̀tẹ̀ nìkankan o, a ò dẹ̀ ṣe láti sọ̀tẹ̀ ìlú kankan. Kí la wà lé lórí? Ẹ̀sìn Islam gbọ́dọ̀ dàgbàsókè. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni? Ẹ̀yin náà lẹ́sọ, ẹ̀yin àfáà ilẹ̀ fi ṣe wáàsí wípé ṣe tiẹ̀ kí n ṣe tèmi, ẹni wáàsí ẹ̀ bá dùn ìní ọ̀fara wọn agídí òmùyẹ̀wò ní ẹ̀sìn. Ọ̀rọ̀ mufti ìlú Ìwó ó ń gba àmójútó, ó ń gbà kíyèsí. A ó tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lórí mufti ìlú Ìwó. Kí ni mufti ìlú Ìwó papọ̀ mọ́ Palestine? Kí ló dá mufti ìlú Ìwó papọ̀ pẹ̀lú Palestine? Sọmọ Palestine ni mufti ìlú Ìwó ni? Ṣé Palestine wọ́n bí sí ni? Ṣé ìran rẹ̀ Palestine ló wà? Ẹ tẹ̀lé mi ká lọ, kẹ wá gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Àṣírí mufti ìlú Ìwó ti tú, ó ti tú po. Ẹ tẹ̀lé mi ká lọ, ká wá gbọ́. Ẹ káàárọ̀, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà nílẹ̀ Yorùbá. Ogun ẹ̀sìn ò ní kó wa, ogun abẹ́lé ò ní jà wá, ogun ta ò ní kó wa o, àmì àṣẹ. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá pátápátá. Mo kí wa wípé àjíǹde kó máa jẹ́. Mo ṣí fìlà fún gbogbo orí adé lápapọ̀, kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọkínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, pàápàá jùlọ ká tó kúrò lórílẹ̀‐èdè yìí tá ó bọ́ sí Yorùbá Nation. Nàìjíríà yìí ò ní dàrú, Nàìjíríà yìí ò ní bàjẹ́, a ò ní gbé gbèsè wọ Yorùbá Nation, àmì àṣẹ. Nítorí wípé láìpẹ́ láì jìnnà, lágbára títóbi tọlọ́run ọba, lágbára bí tóbi tó Elédùmarè, a ó wọnú Yorùbá Nation, a ó wọnú Yorùbá Nation o, pẹ̀lú ògo tọlọ́run ọba. Kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà, kò dẹ̀ ní mú wàhálà dání, kò ní mógun dání, kò ní mú fìtínà dání. Wọ́ọ́rọ́wọ́ la máa wọnú ẹ̀. Àwa ń gbà ládùúà kọ́lọ̀ jẹ́ kí wọ́n rí orílẹ̀-èdè yìí tó kọjá wípé èrè la ó gbé wọnú rẹ̀. A ò ní gbé gbèsè orílẹ̀-èdè yìí, a ò ní gbé wọnú Yorùbá Nation bí àṣẹ. Ẹ jẹ́ ká máa jó, ẹ jẹ́ ká máa yọ̀, ẹ jẹ́ ká máa dunnú. Fídíò tó wà nílẹ̀ láàárọ̀ yìí yóò kọ́ wa lọ́gbọ́n. A ó rọgbọ́n mú jáde níbẹ̀, a ó rí làákàyè mú jáde. Ẹ dẹ̀ rí wípé bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fún wa, àwọn tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá ò ti subscribe, àwọn olórí alárùbáríkẹ̀ tá a ti ń wo fọ́nrán bọ̀ tá ò subscribe, pẹ̀lú àwọn olórí alárùbáríkẹ̀ tẹ́ pé gbà àkọ́kọ́ nìyí láti wo fọ́nrán wa, ọbẹ̀ wa lórúkọ tọlọ́run ọba. Fídíò táwọn ìgẹ̀gẹ̀ jẹ́ káwọ́ sàlẹ̀ pápátá lọ́wọ́ tó àrí tí a kọ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn.
Aago yẹn á padà á di aago 3 wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesì kọjọ́ ọ̀tún fóònù yẹn, ìṣesì kọjọ́ wà láàfíà ẹ̀tẹ̀ tòkè pátápátá. Ìtanilólobó lẹ gbà yẹn o. Ẹ ti subscribe. Subscribe yóò wá fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Àwọn fọ́nrán tá a ti ń ṣe bọ̀, tá a ti ń ṣe, tá a ti ń ṣe, tá a ti ń ṣe bọ̀ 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 látẹ̀yìn gbáà, yóò wá fún wa lórí ọ̀fẹ́ láti wò lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì, ká wá wò lọ sẹ́yìn gbáà. Bàbá sí wa ń wò lọ sí ni fọ́nrán tuntun tá à ń wò yìí, ká wò ká tuntun wò ní wàá tún máa yé wa sí dáadáa. Ibo nílẹ̀ Yorùbá ti ń bọ̀? Ibo la bá a dé? Ibo la dojúkọ? Àwọn òwò gángan nìṣòro wa nílẹ̀ Yorùbá? Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri orílẹ̀-èdè yìí, káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo àgbáyé. Àjíǹde ara máa jẹ́ o. Mo kí àwa mùsùlùmí pé a kú Ramadan. Mo kí àwa Kìrìsìtẹ́nì pé a kú Lẹ́ǹtì. Ẹ̀yin tá ẹ jẹ́ oníṣẹ̀ṣe, mo kí wa pé àbọrúbọyè, àbọ̀yè bọ́ síṣẹ́. Àwọn mẹ́rin wọn wọn a máa gbàdúrà fún wa. Àṣẹ ìsàmọ́dún kọ́lọ̀ ń jẹ́ àmà pọ̀ sí. Àṣẹ ìsàmọ́dún kọ́lọ̀ ń jẹ́ àmà pọ̀ sí. Gẹ́gẹ́ bí ṣe ń sọ fún wa yìí pé ilẹ̀ Yorùbá mẹ́ta lọ́kan ni, mẹ́ta lọ́kan ni ilẹ̀ Yorùbá. Ẹ má fi ilẹ̀ Yorùbá wé Ìlọrin, nítorí wípé ẹ̀sìn mẹ́ta sángílítì ní bẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn mẹ́ta sángílítì ní bẹ nílẹ̀ Yorùbá: ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn oníṣẹ̀ṣe àtẹ̀sìn mùsùlùmí. Ìkan ò gbọdọ̀ dín kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ wá rí wípé gbogbo gbàgbós pìtìpìtì tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, tí ń lọ lórílẹ̀‐èdè yìí, kò sí ọ̀dọ̀ àwọn méjì títí wájú ọ̀dọ̀ àwa mùsùlùmí lọ. Ọlọ́run kó kó wa yọ, Ọlọ́run kó là wá. Mo fi ń sọ pé fídíò tí mo fẹ́ gbé fún wa wá yìí lórí àwa mùsùlùmí ni. Wọ́n sì ní gbàgbós kì í yẹ̀ lẹ́yìn tani, kì í yẹ̀ lẹ́yìn ẹnìkan tayọ Mufti ìlú Ìwó. Mufti ìlú Ìwó, ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àmójútó. Mufti ìlú Ìwó, ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àmójútó tọ́tọ́, ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ àmójútó tó péye. Bàbá yìí nídìí kí wọ́n check ẹ̀. Bàbá yìí nídìí kí wọ́n gbé lọ sí hospital, kí wọ́n check ẹ̀, kí wọ́n yẹ ọpọlọ bàbá yìí wò kó tó di pọ́ bọ́ sódì, kó tó di pọ́ pẹ́ jù, nítorí wípé ọmọ Yorùbá ni wọ́n ń pe mufti. Kò wá kí mufti ó sọnù. Mufti Ìwó kò wá kó sọnù, kò wá kó rá, nítorí wípé ìrìn tí mufti ìlú Ìwó ń rìn kò rìnrìn pé Yorùbá lòun. Ìrìn bòròró, ìrìn àríwá, ìrìn Saudi Arabia ni mufti ìlú Ìwó ń rìn. Ilẹ̀ Yorùbá ló wà yìí o, òun ti Saudi Arabia. Ilẹ̀ Yorùbá ló wà, kì í sáré wá. Ilẹ̀ Yorùbá ló wà, kì í ṣe Saudi, kì í ṣe Egypt. Ẹ̀sìn mẹ́ta sángílítì ní bẹ nílẹ̀ Yorùbá. Kò sì sí ẹnì kankan, kò sí ẹnì kankan tó lè mẹ́nìkan lágídí láti máa ṣẹ̀sìn kan. Kò sí ẹnìkan tó lè mẹ́nìkan ní tipátìkúùkù láti fẹ̀sìn rẹ̀ sílẹ̀ kó wá máa ṣe tòun. Làfi ń pariwo pé wáàsí yín ni ẹ jẹ́ kó dáa, ìwà yín ni ẹ jẹ́ kó dáa, ìjọmọlúàbí yín ni ẹ jẹ́ kó dáa, ìṣẹ̀sìn yín tẹ́ pè lẹ́sìn Islam yín ni ẹ jẹ́ kó dáa. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, tẹ́ jẹ́ pásítọ̀, ìṣẹ̀sìn yín ni ẹ jẹ́ kó dáa. Ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, ọ̀nà tẹ́ ń gbà ṣẹ̀sìn ni ẹ jẹ́ kó fàyàn mọ́ra, kó wá jẹ́ wípé ìṣẹ̀sìn tó lúkálukú bá ń ṣe, ọwọ́ tá a fi ń ṣe, bá a ṣe ń ṣe, bó ṣe wojú rí, bó ṣe dáa tó, ìní ò mú kẹlòmíì ọ̀ máa darapọ̀ mọ́ wa kó fẹ̀sìn tiẹ̀ sílẹ̀. Ìṣàgídí kí ló dé, mufti ìlú Ìwó, tẹ́yìn ò nífẹ̀ẹ́ lu tiyín? Kí ló dé tẹ́yìn ò nífẹ̀ẹ́ ilẹ̀ tiyín? Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá àmọ́ ń tà gbà lọ́wọ́ yín, ọ̀bá mufti? Àmọ́ ń tà gbà lọ́wọ́ yín o. Àmọ́ bí tẹ́ ń bá ilẹ̀ Yorùbá yìí lọ, ibẹ̀ tí ń bá bọ̀ tí yé wa bá ibi tẹ́ ń bá lọ tí yé wa gbẹ́. Pẹ̀lú ògo tọlọ́run ọba, a ó kápá yín, ìjọba ó kápá yín. Gbogbo bó tilẹ̀ kẹ́ máa ṣe gìràgìrà tó, kẹ́ ẹ fẹ́ràn orílẹ̀-èdè míì ju orílẹ̀-èdè tiyín lọ, kẹ́ ẹ fẹ́ràn orílẹ̀-èdè míì ju ilẹ̀ tiyín lọ, kẹ́ ẹ fẹ́ràn àwọn ìran míì lórílẹ̀-èdè míì jù náà tiyín lọ, kí lẹ fẹ́ rí gbà mí, bàbá mufti? Mo fi sọ yìí pé bàbá yìí nídìí kí wọ́n check ẹ̀ dáadáa. Ẹ dẹ̀ rí pé à ń pariwo, à ń pariwo fáwọn ìjọba. Ẹ dẹ̀ rí pé wọ́n iṣẹ́ wọn bí iṣẹ́ láìpẹ́ yìí, wọ́n láwọn DSS gbé mufti ìlú Ìwó ńlẹ̀ hán. Wọ́n ní wọ́n ń ju lẹ́tà ìjúlẹ̀, àwọn ọlọ́pàá náà tó tẹ́wọ́ gbà, àwọn náà tó gbé hán. Kí ló dé tẹ́ ju mufti ìlú Ìwó lẹ̀? Kí ló dé tẹ́ ju mufti ìlú Ìwó lẹ̀? Àníyàn mufti ìlú Ìwó yìí ga, kò bá tilẹ̀ Yorùbá mu.
Àníyàn mufti ìlú Ìwó yìí ga, kò bá ti mùsùlùmí ilẹ̀ Yorùbá mu. Ẹ rí i pé gbogbo ọ̀nà tí bàbá yìí rìn, bí ogun, bí wàhálà, bí fìtínà ní rìn, bí ogun, bí wàhálà, bí fìtínà ní rìn la fi ń pariwo pẹ́yìn ìjọba, ẹ ń ṣiṣẹ́ takuntakun, à ń rọ́wọ́ yín, ṣùgbọ́n ẹ ṣọ́ bàbá yìí dáadáa. Ẹ yẹ bàbá yìí wò, ẹ yẹ̀ wò fínífíní kí bàbá yìí ó má fogun ja orílẹ̀-èdè yìí, kí bàbá yìí má fogun ja ìran Yorùbá, torí pé ibi tí ń gbé wa lọ kò yé wa. Ẹ jẹ́ ká ṣàkàwé rẹ̀ o, ẹ jẹ́ ká ṣàkàwé rẹ̀. Ẹ wo ibi tó orílẹ̀-èdè yìí dé lónìí, orílẹ̀-èdè tá a wà yìí, ẹ wo ibi tó dé, ẹ wo tí ń ṣẹlẹ̀ wá látàárẹ̀ wá. Wọ́n ń kígbe Àríwá nìkan ni o, ilẹ̀ Haúsá nìkan ni o, kò lè dé Middle Belt o, kò lè délẹ̀ Yorùbá. Ó sọ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, wọ́n para wọn títí. Wọ́n ń pa àwọn èèyàn tó dẹ̀ jẹ́ pé ara wọn náà lọ lọ kó wọn wá láti ìlú kan, láti orílẹ̀-èdè kan. Wọ́n lọ kó wọn wá láti wá máa pa wá. Wọ́n pa wọ́n fá lókè ọ̀yà, wọ́n ń kó màlúù wọn. Gbogbo ibi táwọn Kìrìsìtẹ́nì pọ̀ sí ni wọ́n ń run wọ́n. Wọ́n fẹ́ kí mùsùlùmí ó dominate. Bí wọ́n ti wá ń pa mùsùlùmí ní ń pa Kìrìsìtẹ́nì, ní ń wa nǹkan àlùmọ́nì wa ní wọ́n fi ń ṣe tiwọn. Àwa ń gbọ́ wọ́n ń gbéjọba lọ́wọ́ sí, wọ́n ń pa àwọn ọba lọ́wọ́ sí, wọ́n ń pa àwọn olóṣèlú lọ́wọ́ sí, wọ́n ń pa àwọn ọmọ ológun gan lọ́wọ́ sí. Allahu alam, ọlọ́ọ̀ba nìkan lọ́mọ tẹ́nìkan ọmọ. Ṣùgbọ́n àwọn kìnìún yìí ń pa wá, wọ́n pa wá títí wọ́n bọ́ sí Middle Belt. Ẹ wo iye ẹ̀mí tó ṣòfò ní Middle Belt kó tó di pé Pásítọ̀ Ezekiel, ààrẹ Friend Ezekiel, kó tó di pé ó fi gbé ta, ó pe Amẹ́ríkà pé ràn wá lọ́wọ́, ti fẹ́ pa wá tán o. Kó tó di pé Amẹ́ríkà yọrí, wọ́n fi gbólóhùn ránṣẹ́. Wọ́n tún ń pa wá, pa wá títí wọ́n dáwọ́ ẹ̀ dúró títí wọ́n tó ti wọlé Yorùbá. Ẹ wo bí a ṣe ń pa wá nílùú Kwara, ẹ wo bí a ṣe ń pa wá nílùú Èkìtì, ẹ wo bí a ṣe ń pa wá nílùú Ọ̀yọ́ State, tó wá jẹ́ wípé wọ́n wá ń wọlé bọ̀ sọ́ yọ́ yọ́, wọ́n ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá wo bí a ṣe ń pààyàn tó yìí o, ẹ wo bí a ṣe ń ba dúkìá wa jẹ́, ẹ wo bí a ṣe ń ba oko wa jẹ́, ẹ wo bí a ṣe ń pa àwọn obìnrin, tí ń pa àwọn ọkùnrin, tí ń pa onílé, tí ń pàlejò, tí wọ́n jẹ́ ká róko lọ, tí wọ́n ń tú ìlú mọ́ wa lórí. Bàbá mufti ìlú Ìwó yìí ò rí nǹkan kan sọ sí o, kò rí nǹkan kan ṣe o, kò rí gbólóhùn kan sọ sí o, kò rí ìmọ̀ràn kankan gba ìjọba o, kò rí ìmọ̀ràn kankan gbà wá mùsùlùmí o, kò rí ìmọ̀ràn kankan gba àwọn ọmọ Yorùbá pé kọ́kẹ́dùn. Ọ̀nà wo la fẹ́ gbà tá a fi bọ́ lọ́wọ́ wàhálà yìí? Ọ̀nà wo la fẹ́ gbà tá a fi bọ́ lọ́wọ́ làásìgbò yìí? Mo fẹ́ kí n fi fídíò kan hàn yín, mo fẹ́ kí n fi fídíò kan hàn yín kẹ́ ẹ mọ̀ wípé tí mò ń sọ ó nítumọ̀. Ṣé Lárúbáwá ni mufti ìlú Ìwó ni? Sọmọ Palestine ni mufti ìlú Ìwó ni? Ṣé Saudi Arabia ni mufti ìlú Ìwó ni? Ọ̀rọ̀ rẹ̀ ò yéèyàn. Bàbá yìí nídìí kún ó rí check ẹ̀ dáadáa, ó nídìí kún ó rí check ẹ̀. Bàbá yìí nídìí kún ó yẹ̀ wò dáadáa. Ẹ jẹ́ kí n fi fọ́nrán rẹ̀ kan hàn yín kájọ wò ó.
Ẹgbẹ́ tí ń darí Amẹ́ríkà, ó ti ń kóbá níṣẹ́ àwọn Republican, ó ti ń kóbá wọn. Tí wọ́n bá ṣọ́ra wọn ní wọn lè wọ́n ènìyàn ti bọ̀. Gẹ́gẹ́ bí President France náà ṣe lose ìbò ṣáàjì láìpẹ́ yìí, ẹgbẹ́ rẹ̀ nítorí wọ́n support Israel ló lose ìbò, because gbogbo àwọn tẹ́ ẹ wí ní
Ẹgbọ́n tí mufti ìlú Ìwó ń sọ, ó ní ẹgbẹ́ Republican tó wà lamẹ́ríkà, tẹ́pà ní ẹrú lamẹ́ríkà, ó ní wọ́n padà lose ìbò nítorí pé wọ́n ń support Israel, torí pé wọ́n ń support Israel. Ó ní tó ṣẹlẹ̀ France náà nìyẹn, tí àwọn ẹgbẹ́ tí ń rule orílẹ̀-èdè kan lose. Kí ló kan mufti ìlú Ìwó pẹ̀lú ọ̀rọ̀ Amẹ́ríkà? Kí ló kan mufti ìlú Ìwó pẹ̀lú ọ̀rọ̀ Israel? Kí ló kan mufti ìlú Ìwó pẹ̀lú ọ̀rọ̀ Palestine? Kí ló kan mufti ìlú Ìwó pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé àwọn ni wọ́n mọ tí wọ́n ṣera wọn, tó jẹ́ pé bí wọ́n ṣe wá ń pa wá nílẹ̀ tiwa kò jẹ́ mufti ìlú Ìwó lógún? Mufti ò rí i pé wọ́n ń pààyàn. Mufti ìlú Ìwó ò tí ì rí i pé ilẹ̀ Yorùbá ń dàrú, orílẹ̀-èdè yìí ń dàrú. Àánú àwọn tí wọ́n ń pa, bí a ṣe ń pa wá yìí, kò tí ì ṣe mufti ìlú Ìwó, wọn tí ì pa wá tó lójú rẹ̀. Kí ló kan mufti ìlú Ìwó yìí pẹ̀lú ọ̀nà Palestine gangan? Sọmọ Palestine bàbá rẹ̀ ni? Ṣé Palestine wọ́n bí mufti ìlú Ìwó sí ni? Ẹ jẹ́ ká gbọ́.
Ẹgbẹ́ tí ń darí Amẹ́ríkà, ó ti ń kóbá níṣẹ́ àwọn Republican, ó ti ń kóbá wọn. Tí wọ́n bá ṣọ́ra wọn ní wọn lè wọ́n ìdìbò ti bọ̀. Gẹ́gẹ́ bí President France náà ṣe lose ìbò ṣáàjì láìpẹ́ yìí, ẹgbẹ́ rẹ̀ nítorí wọ́n support Israel ló lose ìbò, because gbogbo àwọn tẹ́ ẹ rí ní àgbáyé Gbogbo ẹni ní làákàyè ní ọmọ tí ń lọ Palestine, wọ́n mọ reality, wọ́n mọ ta ló nílẹ̀.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Mufti ìlú Ìwó ń sọ o. Ọ̀rọ̀ Palestine yìí, àmọ́ ìtọ́dún pẹ̀lú Palestine papọ̀. Ó ní mùsùlùmí ní Palestine, Kìrìsìtẹ́nì ní Israel, wípé àwọn Israel yan Palestine jẹ ni ẹni Mufti ìlú Ìwó fi múra kankan láti gba Palestine kalẹ̀. Ẹ̀rí kò ti sàwọn ìgbésẹ̀ kan sẹ́yìn, ṣùgbọ́n a máa pariwo, a ò ní dákẹ́, a máa pariwo, a ní jẹ́ kó sú wa, nítorí wípé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé lójoojúmọ́, ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé ń gbogbo ìgbà, a ò gbọ́dọ̀ káwọ́ lẹ́nu ká máa wo bàbá yìí o. Kí bàbá yìí ó má fògùn ja ilẹ̀ Yorùbá, kí bàbá yìí má kó wa sóko ẹrú, kí bàbá yìí má dá fìtínà kalẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo gbogbo oríṣiríṣi nǹkan tó ti dáwọ́lé tí ń da ilẹ̀ Yorùbá rú wìtìwìtì, tó fẹ́ gbé ìran wa láwọn ìran míì lọ́wọ́ kó máa fi wá ṣẹrú, tó jẹ́ pé gbogbo tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, kò rí nǹkan kan sọ sí bí ẹ ṣe ń pa wá. Kí lọ́kàn bàbá yìí gangan pẹ̀lú ọ̀rọ̀ Palestine? Kí lọ́kàn Mufti ìlú Ìwó pẹ̀lú ọ̀rọ̀ Israel? Kí lọ́kàn Mufti ìlú Ìwó pẹ̀lú ọ̀rọ̀ Amẹ́ríkà? Ẹ rí wípé bí Gumi, Sheikh Gumi, olórí àwọn pàyànpàyàn lórílẹ̀‐èdè yìí, agbódegbà fáwọn pàyànpàyàn, agbẹnusọ fáwọn pàyànpàyàn, agbẹnusọ fáwọn bandits, Boko Haram, terrorist, gbogbo wọn. Ẹ rí i pé gbèsè tí bàbá yìí ń gbé, ẹ fura sí Mufti ìlú Ìwó náà. Ẹ rí i pé kẹsàn nìkan wọ́n ti ń pọ́ ń di rẹ̀, wọ́n ti ń pọ́ ń di ẹ̀, tó jẹ́ wípé tilẹ̀ wọn gangan kò jẹ́ wọ́n lógún, tìlú wọn gangan ò jẹ́ wọ́n lógún. Ní tí lọ́lẹ̀ Yorùbá ìgbà ṣe ń pa wáyé kọ̀ọ̀kan wá, tìlú onílùú lọ́kàn wá, kí ni wọ́n fẹ́ rí gbà ń bẹ̀ gangan? Bí ẹ ṣe ń pa wọ́n ní Israel, tẹ́ ń pa wọ́n Palestine, èyí tí ń pa wáyé tó bí ti alẹ́ ká mójútó ná. Ṣé bí tilẹ̀ wa ló yẹ ká mójútó ná? Ṣé bóun ti ń lọ nílẹ̀ tiwa ló yẹ kọ́kọ́ kàn wá? Ṣé bí ẹ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí ló yẹ kọ́kọ́ jẹ wá lógún? Ọ̀nà wo láò gbégbà láfi bọ́ lọ́wọ́ lásìgbò yìí, láfi bọ́ lọ́wọ́ wàhálà yìí là yìí lo, ta ó lè lo kóńgbà tó wù wá, ta ó lè lodò nígbà tó wù wá, tí a ó lè kọ́lé síbi tó wù wá, tá a sùn nígbà tó wù wá, tá a rìn káàkiri, tá a yẹn nígbà tó wù wá, tí wọn ò ní máa fi màlúù bá gbogbo oko wa jẹ́, tí wọn ní máa pa wá sínú oko, tí wọn ò ní máa gbé wa, máa pa wá, máa gbó lọ́wọ́ wa, tí wọn ò ní jẹ gàba lé wa lórí. Ẹ rí i pé àwọn yìí náà wọ́n dúró tẹ́sáfẹ́ gbé Mùdírù Mọ́ríkàs lọ́wọ́ àwọn àríwá yìí lọ́wọ́, bí kí wọ́n ṣe bàbá yìí ń jàǹbá ni, bí kí wọ́n ṣe ń sùtá ni lórí lójú wọn, bí kí wọ́n gbẹ̀mí ẹ̀. Kí lẹ fẹ́ rí gbà ń bẹ́ẹ̀? Ntọ́jà tilẹ̀ wa gangan ò tí ì rí yanjú. Ṣebí èèyàn wọn ní ibi bá fẹ́ lẹ́mọ̀ sọ́sọ́ ní sọ́tẹ́ bí ètò èèyàn ló yẹ kọ́kọ́ kàyàn kó tó di pé ọmọ káànú tó orílẹ̀-èdè míì. Wọ́n ń pa àwọn èèyàn lórílẹ̀-èdè rẹ, wọ́n ń pa àwọn ọmọ ìyá rẹ, wọ́n ń pa àwọn ọmọ bàbá rẹ. Ìyẹn ọ̀jẹ́ ológun kọ̀kẹ́. Palestine, Palestine yìí ni, kí ló fẹ́ rí gbà Palestine gangan? Kí ló dé tó hate America gan? Mufti ìlú Ìwó, kí ló fẹ́ rí gbà? Kí làdéhùn tí wọ́n ṣe fún ẹ gangan? Ẹ jẹ́ á tó gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Amẹ́ríkà ó tún kó bá ní sàwọn Republican, ó tún kó bá wọn. Tó o bá ṣọ́ra, wọn ní wọ́n ìdìbò tó bọ̀. Gẹ́gẹ́ bí president France náà ṣe lose ìbò ṣáájú láìpẹ́ yìí, ẹgbẹ́ rẹ̀ nítorí pé support Israel ló lose ìbò, because gbogbo àwọn tẹ́ ẹ rí ní àgbáyé yìí, gbogbo ẹni ní làákàyè ní ọmọ tí ń lọ Palestine, wọ́n mọ reality, wọ́n mọ ta ló nílẹ̀. Ẹ̀yàn ilé ní 70,000, ẹ wá ní káà náà mọ̀ dà sí. Ìgbà tí wọ́n pọ̀ ọmọ wẹ́rẹ́, wọ́n kọ ọmọ wẹ́rẹ́ tí ń bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọ́n dà tó.
Ẹgbọ́n tí Mufti ìlú Ìwó ń sọ o, ó ní wọ́n ti pààyàn gan-an tọ́pọ̀ bá 70,000, bí 70 million ló sì sọ ní Palestine. Ó ní wọ́n ń gbé e sọ fóun pé kó wọn má dá sí, káwọn má dá sí. Àwọn àwo pẹ̀lú àwọn àwo, pé káwọn má dá sí òun pẹ̀lú àwọn àwo. Ẹ rí i pé bí bóńdà ń pè àfọ ọjà gbó, bóńdà ṣe ṣe wá sínú pé àwọn ìjọba tẹ bá ní káwọn má lo ìjáàbò, àwọn ìjọ òun ò ní gbà, àwọn èèyàn òun ò ní gbà. Àwọn àwo làwọn èèyàn yín gan? Àwọn àwo làwọn èèyàn yín tẹ̀ sì ń fi ọgbọ́n ọgbọ́n gbógun wọlé, tẹ́ ń fi ọgbọ́n ọgbọ́n gbé wàhálà wọlé? Bí ẹ ṣe ń gé yín lọ́wọ́ kan, ilẹ̀ ń bọ̀rùka míì. Ibo lẹ̀ ń gbélẹ̀ Yorùbá lọ gangan?
Tó jẹ́ pé àwọn tó jẹ́ràn tí yín gangan ẹ̀ nífẹ̀ẹ́ wọn, àwọn tó jẹ́jẹ́ tí yín gangan ọ̀tá yín ni wọ́n jẹ́, àwọn tó jẹ́ èèyàn tí yín gangan ẹ̀ dúró láti pé kálàáfíà wọn kó jẹ yín lógún, kó mú láyà yín. Ìlú onílùú, orílẹ̀-èdè olórílẹ̀-èdè ni wọ́n ti ìlú Ìwó yìí gbárí mọ́. Ṣé bí ẹ ṣe ń pa wá yìí ń sìn, ṣe pé yóò lóhùn ọ̀mà, ṣé yóò lóhùn òsín lù ú, yóò lóhùn ọ̀mà tí ń lọ? Pàréèdì tó ṣe fáwọn Palestine, ṣé kò lè ṣe fáwọn bandits Boko Haram lórílẹ̀-èdè yìí? Kẹrí pé mufti ìlú Ìwó yìí, ọ̀rọ̀ rẹ̀ nídìí kíjọba bá wa mójútó, wọn gbé kú ńlẹ̀. Tó bá pẹ́ bí ó sì máa hùwà náà nìyí láti gbéran wa fúnra míì, láti ta orílẹ̀-èdè yìí, láti tà wá, láti ta ìran Yorùbá, láti ṣàkóbá fún wa, kí wọ́n fi bàbá yìí pamọ́, kí wọ́n gbé bàbá yìí lẹ́ẹ̀kọ́, fi wọ́n fi pamọ́ kọ́ lórí kórìíra ó fi reset, kọ́pọ̀ ló fi reset. Kó á jẹ́ pé ogun ogun ogun, wàhálà wàhálà ní tiẹ̀ ń gbogbo gbà. Kò rí ọ̀rọ̀ gidi kan sọ, kò rí ọ̀rọ̀ tí ó ṣèlú láǹfààní, tí ó sọmọ Yorùbá láǹfààní, tí ó mú wa tẹ̀síwájú, tí ó ran ìjọba lọ́wọ́. Àfọ̀rọ̀ Palestine, wọ́n ti pa wọ́n jù, kí lọ́kàn pẹ̀lú wọn? Sáwọn náà lọ́wọ́ ni mẹ́jọ ń para wọn ni. Àwọn tí wọ́n pa Palestine ni wọ́n ń sọ, àwọn tí Palestine pa ń kọ́ ní Israel, sáwọn ò pa wọn rárá? Ṣe ni pé bàbá yìí, ọ̀rọ̀ rẹ̀ ń fàmójútó o. Inú mi dẹ̀ dùn nítorí wípé àwa ọmọ Yorùbá àká ó gbéra lórí ọ̀rọ̀ bàbá yìí, àká ó gbéra o, àká ó gbéra, torí pé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ọ̀rọ̀ bàbá yìí ń gba ìfura, wọ́n sì pọ̀. Jàmáà ni wọ́n, jàmáà ni wọ́n. Ọ̀rọ̀ wọn ó ṣòkùn sí wa. Kọ́lọ́run bá kó fi ìmọ́lẹ̀ sí i, kó jẹ́ ká mọ ibi táwọn bàbá yìí gbé wa rè. Kọ́lọ́run kó tú àṣírí wọn. Ẹ rí i pé látìgbà oyè lèmọ́mọ́ àgbà yìí tó ti darapọ̀ mọ́ awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́, lọ́rọ̀ mufti ìlú Ìwó yìí ti wọ́. Ìrànlọ́run ti ń tú àṣírí rẹ̀ jáde, irú èèyàn tó jẹ́ nílẹ̀ Yorùbá, irú ogun tó kọ sí wa nílẹ̀ Yorùbá, bó ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá sí. Awuyewuye oyè lèmọ́mọ́ àgbà yìí ló fi hàn. Bàbá yìí, ọ̀tá ilẹ̀ Yorùbá pọ́nbélé ni, ọ̀tá ilẹ̀ Yorùbá pọ́nbélé ni tọ́lọ̀ ń fojú rẹ̀ hàn gédéǹgbé báyìí. Kọ́nà ọba kọ́ bá wa yí lọ́kàn padà, kọ́ má ta ìran rẹ̀, kọ́ má da wàhálà sáwọn ìran rẹ̀ lọ́rùn. Ẹ̀rí pójú bàbá yìí ó lé ní kankan tí bá ń sọ̀rọ̀, agídí ni yóò múra ní kankan. Ntí ọ̀kan tí ọ̀kan rárá ìní ò múra sí kankan. Ntọ́ jẹ́ ntọ́ yẹ kó múra sí, yóò ṣe bí ìgbà tí ò rí, yóò ṣe bí ìgbà tí ò rí rárá. Ṣé bí ẹ ṣe wá ń pa wá lórílẹ̀‐èdè yìí, tí a ń pa wá, tí a ń pa wá, wọn ò tí ì pa wá tán lójú rẹ̀. Látòkè ọ̀yà wọn bọ́ sí Middle Belt, àti Middle Belt wọ́n ti bọ́ sọ́dọ̀ wá ń ṣe báyìí, wọ́n ti bọ́ sílẹ̀ Yorùbá. Gbogbo bẹ́ẹ̀ tí wọ́n ń pa wá yìí, kò sí ìrànlọ́wọ́ tó lè ṣe, kò sọ̀rọ̀ tó lè sọ láti fi jẹ́ pé ran ìjọba lọ́wọ́, ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, ran orílẹ̀-èdè yìí lọ́wọ́. Ti Palestine yìí ló múmú láyà rẹ̀, ti Palestine yìí ló múmú láyà mufti ìlú Ìwó. Ẹ dẹ̀ rí i pé mò ń pariwo. Tẹ bá wà àwọn fídíò tí mo ń ṣí bọ̀, mo fi máa ń bẹ̀rẹ̀ lórúkọ náà báyìí pé àwọn táwọn bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn olóyè alábàákẹ́ tá a ti wo fọ́nrán bọ̀ láti jọ́ tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn olóyè alábàákẹ́ tẹ pé gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán fídíò táwọn èèyàn gàjẹ́ káwọ́ sàlẹ̀ pápátá lọ́wọ́ tó àrí tẹ́kọ̀ subscribe sí kálàfíkà tẹ́ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ ti aago yẹn, aago yẹn padà yóò dàgbò mẹ́ta. Ẹ̀tẹ́ tòkè pátápátá, ẹ ti subscribe, gba notification yẹn, yóò fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ wo àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà. Yóò jẹ́ kẹ́ ráyè rí wò báwo ni wàá mufti ṣe rí sílẹ̀ Yorùbá, báwo ni wàá mufti ṣe rí sáwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, báwo ni wàá mufti ṣe rí sórílẹ̀-èdè yìí gangan. Kí ni fẹ́ kó ṣẹlẹ̀? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ síran rẹ̀ gangan tó jẹ́ Yorùbá, tó pe rẹ̀ Yorùbá? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ síran wa? Irú ipò lẹ́ẹ̀kọ́ wọn ló fẹ́ kí wọ́n tó lẹ̀ Yorùbá sí? Ẹ̀rí pé bàbá yìí, ọ̀rọ̀ rẹ̀ ń gbà fura. Ẹ wò láàrin àwọn tá a jẹ́ mùsùlùmí náà, kàkà tá bàbá yìí ó fi darapọ̀ mọ́ ìjọ tí wọ́n ti dá kalẹ̀ tipẹ́tipẹ́, ìjọ rọ́bítọ̀. Ẹ̀rí pé wọ́n ti dá ìjọ yìí kalẹ̀ ń sìn yìí. Wọ́n ní wọ́n ti bírù mi yìí, 1964, around 1964, wọ́n ní bàbá wa Adams Alilori ni wọ́n tọ̀ àwọn àáfàá káàkiri, àwọn imams káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé ẹ jẹ́ àforíkorí, ẹ jẹ́ ká fi kùn lukùn, Ẹ jẹ́ ká finú konú, ẹ jẹ́ kẹsẹ̀ wo kò, ẹ jẹ́ kẹnu ó kò. Wọ́n jọ sọ ọ́ papọ̀, wọ́n jọ gbé ìjọ yìí kalẹ̀ ní láti wà fún ilẹ̀ Yorùbá, fáwọn ọmọ Yorùbá, láti máa ṣèrànlọ́ fáwọn ọmọ Yorùbá, láti mú lọ sókè ìlọsíwájú bẹ́ẹ̀ Islam nílẹ̀ Yorùbá. Káànù tiwa náà lè kó kọjá pé gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ká darí kojú kan. Gbogbo ohun tó bá wà lọ́kàn wa láti ṣe ń rere, ká jọ ṣe papọ̀. Ohun tí bá ń dààmú wa, ká jọ yanjú ẹ̀ papọ̀. Ohun tó bá jẹ́tọ̀ wa, á lè jọ jà fún papọ̀, ẹnu wa ó kò. Báyìí èdè àìyedè, àìgbọ́ra ẹni bá wà láàrin àwọn àfáà, láàrin ìwọ̀n, láàrin àwọn mùsùlùmí, tàbí ìlú kan sílùú kejì tó jọ mẹ́sìn Islam, wọ́n lè yanjú ẹ̀ wọ́ọ́rọ́wọ́ tí ò ní fa wàhálà, tí ò ní fa fìtínà, tó ń kálukú ó sì gbọ́, tí ó sì gbà. Ẹ rí i pé àníyàn tí wọ́n fi dá ìjọ Rọ́bìtọ̀ kalẹ̀ nìyẹn, tí wọ́n ń jẹ́ wípé ẹnìkan ò dúró ń dopò lòún ní, ẹnìkan ò dúró ń dopò lórí lòun. Àwọn kan ò dúró ń dúró wípé àwa lọ̀gá. Wọ́n jọ ń ṣe bọ̀ ni, wọ́n jọ ń fọwọ́ wẹwọ́, wọ́n jọ ń fikùn lukùn. Ẹ wá wo ìjọ tẹ́ tí ń bá bọ̀ wá láti 1964, láti 1964 tọ́lá ń dẹ̀ ń gbàdúrà wa, tí ń gbàdúrà tíjọ yìí ò tún tí ó bàjẹ́, tọ́jẹ́ wípé bí a ṣe bá ṣe ń ṣe ń ṣe bọ̀ nílọsíwájú ń bàjọ́ yìí, ní ń bá àwọn jẹ̀mọ́ rẹ̀, ní ń bá gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, tọ́jẹ́ wípé ẹnu wa kò, ẹnu wa ṣọ̀kan. Ẹ wò gbà tí mufti ìlú Ìwó ìtọ́kẹsẹ̀ bọ́, bàbá yìí dúró ń dúró wípé àfikọ́ da ilẹ̀ Yorùbá rú. Orí àwọn ọba ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ọbẹ̀ látòrí àwọn ọba ẹ̀wọ̀n tí ń fojú ọba Ghandi rí lórí ọ̀rọ̀ awuyewuye oyè lè mọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ wo bí bàbá yìí ṣe máa ń sọ̀rọ̀ sọba Ghandi, tí bàbá yìí ọmọ sọ̀rọ̀ bí gbàtẹ́ pọ̀ ń gbòòrí bàbá bíi tí ọmọ bá odidi ọba ìlú sọ̀rọ̀ bí gbà tí ń bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, tí gbà tí ń bẹ́rù sọ̀rọ̀, tí bàbá yìí ò ṣe làákàyè rárá, tẹ́pọ̀ ojú sì ń tẹ̀ wá mùsùlùmí gan, wípé ìkànnì àwọn aṣáájú mùsùlùmí lélẹ́yìí jẹ́ ṣe bí àlùfáà ṣe ní kẹ́ ẹ máa tìtà àwọn ọba nìyẹn. Kódà bí ìbá ṣe mùsùlùmí, ṣé ọba Ọlọ́run ní kẹ́ ẹ máa yẹ̀yẹ́ wọn ni? Ọlọ́run ní kẹ́ ẹ máa tàbùkù wọn ni? Ẹ wo bàbá yìí gan bó tún ṣe ń ṣe pẹ̀lú bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀, bàbá wa Ọọ̀ni ọba Ògúnwùsì Ọ̀jájá. Mo ṣí fìlà fún Adé, mo ṣí fìlà fún Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, mo ṣí fìlà fún Ọọ̀ni tìlé Ifẹ̀. Kájọ́ pẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, irúpẹ̀lẹ́ ọpẹ́ lọ kọ́kọ́kọ́kọ́ dọ́kínní. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá kò ní dá. Ọ̀rọ̀ bàbá yìí ń fàmójútó tó tọ́ o. Ọ̀rọ̀ bàbá yìí ń fẹ́ àmójútó tó péye. Ẹ̀yin ọmọ wo, a mọ̀ pé gbogbo yín náà kọ́ lè dọrí kọbì kan náà. Ẹ mójútó bàbá yìí, gbé lọ hospital. Ẹ mójútó bàbá yìí. Ntọ́ bá kan ni là á rán, ntọ́ bá níbi igi bá wó lugi, torí ẹ̀ là á kọ́ yanjú. Ẹ jẹ́ àyanjú tilẹ̀ Yorùbá náà. Àwọn tí ń pa wá yìí, kọ́lọ̀ nǹkan bá wa ṣẹ́gun wọn. Ọ̀nà wo lágbàtà ó rìn tọ́rọ̀ wo fi dayọ̀, tọ́lọ́ bá borí gbogbo wọn? Kó wá jẹ́ pé tìlú ó ń lù ú ìlọ́kàn wá, torílẹ̀-èdè olórílẹ̀-èdè ni tí a lè mú gbọ́ tí ń dùn wá lọ́kàn, ìlànà fúláàgì òkè fún pé wọ́n ń fìyà jẹ wọ́n. Sọ bí wọ́n ṣe ń fìyà jẹ àwa yìí sí, bàbá mufti yìí ò rí. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu ẹ.
Àwọn journalist ti bẹ́ẹ̀ hundreds ni wọ́n, àwọn doctor ti bẹ́ẹ̀ hundreds ni wọ́n, àwọn àgbàlagbà arúgbó tí ò lè ṣe kàkà tí a pa bẹ́ẹ̀ thousands ni wọ́n. Apart from ìyẹn, gbogbo university bẹ́ẹ̀ ní oṣù 5 wọ́n ti sọ̀rọ̀ gbogbo university wọ́n ti bọ̀.
Ẹgbọ́n sí o, ní tí wọ́n bàjẹ́ ní Palestine òun ni bàbá yìí ń sọ yìí, tó dàbí ẹni pé ọmọ Palestine ni, tó tẹ̀ kó ìbànújẹ́ bá, ìbànújẹ́ ọkàn, ìbànújẹ́ ara tó kó bá mufti ìlú Ìwó, tó kó ìbànújẹ́ bá mufti ìlú Ìwó bí ṣe ń sọ̀rọ̀, tó sì hàn nú ohun rẹ̀ pé inú rẹ̀ bàjẹ́. Ṣùgbọ́n bí a ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí, ṣé kò múmú láyà tiẹ̀? Ṣé bí a ṣe gbógun wọlé Yorùbá yìí jẹ́ ń dààmú wa yìí, sódùn mọ́ mufti ìlú Ìwó ni àbí báwo? Tó rọ̀rọ̀ rẹ̀ ò yéèyàn. Bí a ṣe gbógun tiwa nílẹ̀ Yorùbá yìí tí wọ́n jẹ́ ká rí mú mi, tẹ́pọ̀n gangan wá ṣe agbódegbà àbàyà gbangba lórí awuyewuye lè mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́. Ẹ̀wò tí bàbá yìí ń fojú àwọn àfáà rí, ẹ̀wò tí ń fojú àwọn àfáà rí nílẹ̀ Yorùbá. Ó tún wá láwọn àsọmọgbè, ó láwọn àsọmọgbè tẹ́jọ́ ń bú gbogbo àwọn àfáà, tẹ́jọ́ ń tàbùkù wọn, tẹ́jọ́ ń ṣe yẹ̀yẹ́ wọn, tẹ́jọ́ ń dò wípé àwọn èèyàn ò ní mọ̀.
Pé ìmọ̀ John làwọn yẹn ní, àwọn làwọn nímọ̀ sí ehoro òsín lọ́mọ ajá sí lé, àbájá sí ló mọ ehoro òsín lé. Lẹ́nu Mufti Lúwo, kéwú mélòó lọ́mọ̀ gan-an tí yẹn bá wá nímọ̀ sí yẹn fi da ìran tó ti wá, èèyàn fi máa dà láàmú ni, tí yẹn máa fi dàrú ni. Ọ̀rọ̀ àbáyé ń fàmójútó, ọ̀rọ̀ àbáyé ń fi àdúrà la fi ń pariwo, la fi ń pariwo tó gbogbo ogun tó bá wà nílẹ̀ Yorùbá sì bí a ṣe ń pa wá ní ìjẹ́ ń pa wá lọ́yìn. Bàbá yìí ọmọ pé wọ́n ń pa wá, kò sọ̀rọ̀ lé lórí, kò sọ̀rọ̀ lé lórí, nítorí pé Gumi tó jó lórí wọn, ẹ rí i pé Àrèwá lọ́wà. Bàbá yìí sì fẹ́ gbé wa sábẹ́ Àrèwá, so tí fi ń yé wa wípé Gumi yìí ọ̀gá rẹ̀ ló jẹ́. Kí ló dé tí Mufti fẹ́ gbé mùsùlùmí ilẹ̀ Yorùbá sábẹ́ àwọn mùsùlùmí ilẹ̀ Àrèwá? Kí ló dé? Kí ló fẹ́ rí gbà ń bẹ̀? Kí ló fẹ́ rí gbà ń bẹ̀? Sọládéhùn tí wọ́n ti ṣe fún Mufti ni. Torí pé wo bí tí bàbá yìí ń sọ̀rọ̀ lọ o, ọ̀rọ̀ rẹ̀ pọ̀ gan o. Ó láwọn ọba tó bá jọba ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Àwọn tó bá jẹ́ mùsùlùmí là ń gbà pọ̀ bá àwọn ni. Tó bá sì tẹ̀lé lànà táwọn bá là kalẹ̀ làwọn gbà pọ̀ bá tàwọn ni. Èyí tó bá jẹ́ mùsùlùmí tí ó bá tẹ̀lé lànà tàwọn, àwọn ò gbà, àwọn ò gbà rárá. Àwọn ọba tó bá jẹ́ Kìrìsìtẹ́nì tọ́jú oníṣẹ̀ṣe pé wọn èyí tiẹ̀ sọba tòun rárá, wọn ò dá wọn mọ̀, kò dé lápẹ́lẹ́ kankan fún wọn. Ẹ bàbá sẹ́ni sẹ́ni ẹ̀yà ibi tí máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Bàbá wa Ọọ̀ni ọbẹ̀ tí máa ń sọ̀rọ̀ sí wọn. Wọ́n ti máa ń yẹ̀yẹ́ bàbá tí sì ń yẹ̀yẹ́ ara rẹ̀ tó ń rò pé òun yẹ̀yẹ́ bàbá wa ni. Ẹnì paná rẹ̀ ti bá ṣàdéhùn gbogbo ìgbà tó bá ti gbóǹdò pọ̀ ọmọ yẹ̀yẹ́ bàbá wa, àánú ọmọ fi wọlé lẹ́ni àmọ̀ wọnú gọ́tà. Àní jẹ́ kó jámọ̀ kankan nínú ayé, àní jẹ́ kó ní ọ̀wọ̀ kankan lára, torí pé wọ́n tó dóńdó wípé ọ̀yìn yẹ̀yẹ́ ọba Ghandi, ọ̀yìn yẹ̀yẹ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀, ọ̀yìn yẹ̀yẹ́ bàbá wa Mùdírù Mọ́ríkà, gbogbo àwọn àfáàlẹ̀ ń yẹ̀yẹ́. Ẹ wá dóńdó wípé kẹ́ ẹ bà ilẹ̀ Yorùbá jẹ́, àwa gan ò ní gbà fún yín, àní gbà fún yín o, àní gbà fún yín o. Àníyàn yín a ti rí i pé tó tún gbọdọ̀ máa jẹ́ tuntun tí wa mọ́ àti rádìyàn yín bí tẹ́ ń bórílẹ̀-èdè yìí lọ, bí tẹ́ ń bálẹ̀ Yorùbá lọ. Ẹ dẹ̀ rí i pé látòrí Olúwo làníyàn wọn ti hàn, látòrí Olúwo ni, látòrí Olúwo ọba Abdulrasheed Àkànbí Dígẹrẹ Olúwo làṣírí wọn ti tú. Ẹ rí i wípé ilẹ̀ Yorùbá wọn ti fi bàbá ìjọba, ìyẹn Olúwo tìlú Ìwó. Ẹ dẹ̀ rí i pé rìn rẹ̀ gan wọ́. Wọ́n ní àti lẹ́yìn tí wọ́n fẹ́ fi jọba tẹ́lẹ̀ ń lù wó, àwọn afọbajẹ wọ́n ti gbé sọ́tún, wọ́n ti gbé sósì, wọ́n ti ṣiṣẹ́ lórí rẹ̀. Bàbá wa kan bẹ́ẹ̀, bàbá wa Oyèdòkun, bí mi bá ṣe mistake orúkọ wọn, wọ́n ní àti ṣètò gbogbo ẹ̀, ẹni tí ọ̀jọba ń lù wó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ already, kó tó di wípé wọ́n ní gómìnà kan lọ́lọ́ lọ́sẹ̀ mọ́ gómìnà kan lọ́fà kalẹ̀ pé òun ni kó fi jọba. Ẹ wà á nìyẹn là fi ń rọ àwọn ìjọba, là fi ń bẹ̀ wọ́n wípé àwọn tẹ̀ ń mú wá yìí, ẹ ṣàánú ilẹ̀ Yorùbá, ẹ ṣàánú ilẹ̀ Yorùbá, ẹ máa ṣàyẹ̀wò tó tó àṣẹ, àyẹ̀wò tó yẹ fún wọn. Ẹ kó láwọn afọbajẹ lọ́wọ́ bí ẹ ṣe ń rìn bọ̀ láyé ijọ́ tí gbogbo ẹ fi ń túbà tí ń tùṣẹ́. Ẹ kàn tátọ́ yìí sí wọn náà kẹ́ ẹ rí pé wọn ò ṣèrú, wọn ò ṣòjóró ni. Àwọn tẹ́ ń gbé fún wa yìí ń pa wá lára fa, wọ́n ń palẹ̀ Yorùbá lára o, wọ́n ń palẹ̀ Yorùbá lára o. Wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá dàgbà, wọn ò fẹ́ kílẹ̀ Yorùbá túbà, wọn ò fẹ́ kó tùṣẹ́. Ẹ rí i pé ti Ìwó yìí lọ́kọ́ bẹ̀rẹ̀. Àní ẹ má fún wa lọ́ba, àní ẹ má yànba fún olùgbọ́, ẹ máa bá wa gbé wọn yẹ̀ wò kí wọ́n jẹ́ ọba gidi, ọba olórí, ọba lárúbáríkà bíi ọba Ghandi. Bàbá wa sì Imperial Majesty ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹgẹ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní. Ẹ wo iṣẹ́ ribiribi, ẹ wo iṣẹ́ takuntakun tí bàbá ń ṣe, tó jẹ́ wípé ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ńlọ jẹ bàbá yìí lógún. Ìdàgbàsókè Ọ̀yọ́ State generally ńlọ jẹ bàbá lógún. Ọ̀nà tí ilẹ̀ Yorùbá fẹ́ gbà táwọn fi gòkè àgbà, ẹ rí i pé bí ọba kan bá ti ń ṣiṣẹ́ takuntakun, ọba mi ló torí yóò tún copy ẹ̀. Ẹ lọ wo iṣẹ́ ribiribi, iṣẹ́ olóore, iṣẹ́ alábàákà tí bàbá yìí ti ṣe sílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Bàbá yìí ń gbẹ́ bọ́ọ̀sì káàkiri gbogbo ìlú Ògbómọ̀, gbogbo tí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ dé, Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ pátápátá. Wọ́n ṣe omi water works.
Bàbá yìí ń ṣe empowerment ní gbogbo ìgbà. Wọ́n ń ṣeré ìdárayá láti mú dàgbàsókè báwọn ọ̀dọ́, àwọn tó nímọ̀ ẹ̀bùn nípa sports. Wọ́n ń ṣe empowerment. Bàbá ń kọ́ police station káàkiri, wọ́n ń kọ́ ọjà káàkiri. Bí wọ́n ti ń kọ́ ni wọ́n ń kọ́ toilet síbẹ̀, wọ́n ń kọ́ léwẹ̀ síbẹ̀, omi wà ń bẹ̀. Wọ́n fi solar sí gbogbo ẹ̀, ó ṣe rígédé. Ẹ rí i pé bàbá ń gbìyànjú tó wá pé bẹ́ẹ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá káàkiri, sọba ilẹ̀ Yorùbá nìkan, gbogbo ọba orílẹ̀-èdè yìí pátápátá, ká bẹ́ẹ̀ gbogbo wọn bá rí ni, ẹ rí i pé orílẹ̀-èdè yìí yóò túbà, yóò tùsẹ̀ ju bó ṣe wà yìí lọ. Tí wọn dúró ń do wípé ìmọ̀tara ẹni nìkan. Bí yẹn bá fẹ́ joyè níbẹ̀ yẹn, bàbá ọ̀gbà kọ́ wà náà lọ́wọ́ anybody. Kí ló kù tó yẹ ká ṣe nínú ìlú? Kí ló wà nínú ìlú tó ti bàjẹ́? Kí ló wà nínú ìlú tó fẹ́ bàjẹ́? Ká fowó yẹn tún ṣe kí ìlú Ògbómọ̀ṣọ́ wà pa, ká ìgbèrè wà pa. Ní bàbá ń sáré lé lórí ẹ̀rẹ̀ rí pé Ọlọ́run fi yìn wọ́n. Ní bàbá fi gbé 25 years agenda kalẹ̀ jáde ń tẹ̀lé wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ta ni wọ́n máa ṣe ń lùwọ́ náà nìyẹn. Òde lásán lolúwo ń lọ, òde ló múmú láyà rẹ̀. Party ni ṣá, ayẹyẹ ni ṣá, oríṣiríṣi agbádá ló ní. Fire brigade ìlú Ìwó, ẹ rí i pé ó ti da oró, mọ́tò wọn ti jẹrà sórí ìdúró, mọ́tò wọn ti jẹrà sórí ìdúró, báwo ti bàjẹ́, ẹ́ńjìn tí ń fa báwo ti bàjẹ́, páìpù tó gbé bọ́ láti omi láti ibi báwo lọ síbi táǹkì, gbogbo ẹ̀ ló ti bàjẹ́ tí ò sí ń bẹ̀ mọ́. Gbogbo inú ilé fire brigade yẹn kò sí páànù lórí ẹ̀ mọ́, gbogbo ẹ̀ ti dahoro. Bàbá yóò mójútó kó pé àwọn ọmọ ìlú wọn kó dáwọ́lé, kíjọba náà ràn wọ́n lọ́wọ́. Ẹkú mọ̀ bíjọba wá ṣe rí. Bílù ọ̀bá sípà, ìjọba ò sípà. Báwọn èèyàn sípà ń lu, ìjọba ò sípà o, torí wípé ibi tí a bọ́ orílẹ̀-èdè yìí dé, àfikọ́ náà kó ṣàánú wa. Ìlú gbọ́dọ̀ fi seriousness hàn kó tó di pé ìjọba náà sọ apá òun ṣègbésẹ̀. Ẹ wo bọ́nà ṣe bàjẹ́ bí ọdún kan, ọdún 2 sẹ́yìn lu Ògbómọ̀ṣọ́ yẹn. Ẹ wo owó ribiribi tí bàbá ọba Ghandi ná. Ẹ wo iṣẹ́ takuntakun tí wọ́n ṣe láti fi jẹ́ wípé kí àwọn mọ́tò kan má takú pátápátá sílùú Ògbómọ̀ṣọ́. Tẹ́lẹ̀ ń ṣe lẹ́yọ̀ kan èjì tọ́nà lè gbà fún bàbá yìí. Ẹ rí i pé olúwo ọ̀ráyè rẹ̀, mufti ìlú Ìwó yìí náà dẹ̀ wà ń lù wó, bàbá Wàsílì wà ń lù wó, bàbá Wàsílì wà ń bẹ̀. Gbogbo wọn party wọn lọ pẹ̀lú olúwo, ayẹyẹ ní gbogbo ìgbà. Nítorí múmú láyà wọn nìyẹn. Ẹ rí i pé mufti yìí dúró ń dúró wípé àfi kó dójú ti ìjọ rọ́bítọ̀ tọ́lẹ̀ jẹ́ pò ń lójú máa ti at the end of the day. Ẹ wo ń tọ́ lọ dánwò, ẹ wò gbèsè tí ń gbé. Làá fi ń sọ wípé ọ̀rọ̀ mufti yìí ń fẹ́ fura. Mufti nídìí kó gbé lọ hospital, mufti nídìí kún ó yẹ̀ wò gidi. Kí ni ń dààmú bàbá yìí gan? Àròwó ní ń dààmú rẹ̀? Kò check orí bàbá dáadáa, ọpọlọ bàbá, kò check ẹ̀, kò wọ́n wò fínífíní, kò gun lábẹ́rẹ́ tọ́tọ́, abẹ́rẹ́ tọ́ yẹ, kára rẹ̀ ọ wálẹ̀. Ara mufti ìlú Ìwó ọ̀ wálẹ̀, òkè lókè lára mufti ìlú Ìwó wà. Ẹ̀rí lórí mọ́mbàrí náà yọ ọmọ ranjú wọn ní tọ́ba lóun ń ṣe útúbà yẹn náà, wo útúbà tí máa ṣe ogun ní ṣá, yọ ọmọ ranjú ni, yọ ọmọ túbí ṣèbé. Ibo ni wọ́n ń bọ́lẹ̀ Yorùbá lọ? Ibo ni wọ́n ń bẹ́sìn Islam lẹ́lẹ̀ Yorùbá? Asára àwọn ọmọ àfa yòókù, àwọn ìmáàmù yòókù, bẹ́ẹ̀ ṣe ń ṣe wáàsí lórí bá bẹ́ẹ̀ ṣe ń ṣe útúbà lórí mọ́mbàrí. Ẹ lọ wo mufti ìlú Ìwó. Ọlọ́run kan ṣàánú wa nílẹ̀ Yorùbá ni o. Ogun ní ṣá, Palestine ní ṣá, Israeli ní ṣá, Syria ní ṣá, gbogbo ìlú tí ẹ ti ń jagun yìí lọ́mọ ẹ̀sìn ogun wọn. Bọ̀ ogun tí ń jà wá gangan nílẹ̀ Yorùbá, ogun tí ń jà wá gangan lórílẹ̀‐èdè yìí, kí ni mufti rí sọ sí i? Kí ni mufti rí sọ sí i? Bí iná bá jóni tó jọ́mọ ẹni, tàlẹ́ni làákọ́ yanjú, tàlẹ́ni làákọ́ yanjú, ó mú tiẹ̀ kó bí ó mú tọmọ. Ṣé mufti yìí dúró ní dúró wípé kó mójútó ọ̀rọ̀ ní ara rẹ̀? Là fi ń pariwo fúnjọba, là ń pariwo ẹgbàá lórí ọ̀rọ̀ mufti. Ẹ má jẹ́ kí mufti ó da ilẹ̀ Yorùbá rú o. Wọ́n sì pọ̀ ń bẹ̀. Ẹjá tó gbọ́rọ̀ lẹ́nu ẹ.
Ìgbà tó kọ ọmọ wẹ́rẹ́, tó kọ ọmọ wẹ́rẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ more than 20,000. Àwọn journalist ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hundreds ni wọ́n. Àwọn doctor ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hundreds ni wọ́n. Àwọn àgbàlagbà arúgbó tí ò lè ṣe kàkà tí a bá bẹ̀, thousands ni wọ́n. Àpapọ̀ nìyẹn, gbogbo university bẹ́ẹ̀ lu oṣù 5, wọ́n ti sọ ìlú bẹ́ẹ̀, wọ́n ti bọ̀. Omi tí gbogbo ìlú mú, wọ́n ti sọ ẹ̀. Omi tí gbogbo aráàlú mú, wọ́n ti sọ ẹ̀. Iná, wọ́n ti sọ ẹ̀. Internet, wọ́n ti sọ ẹ̀. Tí ìbá ṣe pé sẹ̀ tó lè internet kò ní ìdíkọ̀ ọmọ lóko ìlú ẹ̀ nìkan mọ́. Àwọn technology ti high sí tí ìbá ṣe bẹ́ẹ̀ náà fún internet díẹ̀ díẹ̀ díẹ̀.
Tàbí contact ọ̀tá tí wọ́n ti ṣẹlẹ̀. Gbogbo tí ṣẹlẹ̀ bá kà òjò pé èmi ní di demonstration níbí ìwọ̀n bá ọ̀nà ìpéjì láti gbà.
Tẹ́ ẹ rí i pé mufti ìlú Ìwó yóò gbádùn, ọ̀rọ̀ rẹ̀ nídìí àmójútó. Ọ̀rọ̀ mufti ìlú Ìwó nídìí àmójútó o. Ẹ wo tó sílẹ̀ náà lọ gbà kó sírò bí ẹ ṣe pààyàn ní Haúsá, kó sírò bí ẹ ṣe ń pa wá ní Middle Belt, kó sírò bí ẹ ṣe ń pa wá lẹ̀ Yorùbá, kó sírò bí ẹ ṣe ń pa wá lẹ̀ Ìgbò. Kò sí lọ́pọlọ bàbá yìí. Ẹ wo bó ṣe ka ti orílẹ̀-èdè orílẹ̀-èdè lọ, orílẹ̀-èdè tí ó kàn án. Ẹ wo bó ṣe ka gbogbo ẹ̀ tọ́tọ́tọ́ ha sórí. Àwọn dókítà tí wọ́n pa, wọ́n lé iye kan. Àwọn ọmọ kéèké tí wọ́n pa, wọ́n lé iye kan. Àwọn arúgbó tí wọ́n pa, wọ́n lé iye kan. Àwọn agbá tí wọ́n pa, wọ́n lé iye kan. Àwọn àwo tí wọ́n pa, wọ́n lé iye kan. Ó ṣẹ̀dùn lẹ́nu ẹ̀. Ẹ wo bó ṣe múra, bó ṣe ranjú òkè. Ẹ wo bó ṣe múra, ẹ wo bó ṣe ranjú. Ẹ wò ó, orílẹ̀-èdè orílẹ̀-èdè ńlọ jẹ́ lógún. Bílẹ̀ Yorùbá ó ṣe tùbà tí ó tùsẹ́ tí wọ́n ní pa wá mọ́, tó ń gbogbo ọmọ lọ wọ́ọ́rọ́wọ́. Ẹ wò ó, lẹ́kìtì wọ́n lọ ká ọba mọ́lé, wọ́n pa ọba. Ẹ wo èèyàn tí wọ́n ti pa, àwọn pa ọ̀bàtàyọ̀ ọkọ lóyún, oríṣiríṣi àwọn ẹ̀tẹ́ tí ń pa wá bọ̀ wá. Gbogbo àwọn èèyàn ńláńlá tí wọ́n bá wọn wá dáko, àwọn aṣeun rere lórílẹ̀‐èdè tí wọ́n láti ìlú òyìnbó, pípa ní ń pa wọ́n. Ìyẹn ọ̀kan mufti ìlú Ìwó. Ọ̀rọ̀ Palestine yìí ni ṣáá. Ó ní lọ́fà táwọn fi ṣe pàréèdì lórí wọn láti fi ẹ̀mí hàn wípé àwọn èèyàn wọn pa sáwà tí wọ́n ń pa ilẹ̀ Yorùbá yìí sáwò kí ń ṣèyàn. Ó yẹ kí ìjọba ó mú mufti ìlú Ìwó yìí. Ó yẹ kí ìjọba kún ó bí lọ́pọ̀lọpọ̀ àlàyé. Ó yẹ kí wọ́n fòfin de mufti ìlú Ìwó yẹn. Ọlọ́mọdé ogun jalè Yorùbá o. Ọlọ́mọdé kó fogun jà wá o. Kọ́lọ̀ kọ́ sọ wa, kọ́ là wá ń bẹ́ o. Kọ́ má jẹ́ ká síre o. Kọ́ má jẹ́ ká sì jẹ́, kọ́ má jẹ́ ká sì mọ ibi tí àwọn báyìí tí ń gbé wa lọ. Ẹ wọ àwọn àfáàsì, ẹ wo bí ẹ ṣe ń fi àwọn bí ẹ ṣe ń fi àwọn àfáà làkàlàkà. Gbogbo wá sí àwọn àfáà ní ẹ ń dànù, ní ẹ ń bàjẹ́. Òun náà lọ lóun lọ fọ́ọ̀mù jọ rọ́bìtọ̀ kan ta lọ́bì ọkọ̀ fọ́ọ̀mù jọ rọ́bìtọ̀. Wàhálà wo bàbá yìí mọ̀ pọ̀. Ọ̀sá dúró ọ̀tẹ̀ inú mi dẹ̀ dúró ti yọ kálukú lẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni tágbẹ́kọ̀ bá yé wa, àjẹpẹ́lẹ̀ Yorùbá níṣòro. Ṣùgbọ́n náà ní kó yé wa, ó yé ògbà mùsùlùmí bó ṣe jẹ́. Ìdí nìyẹn tàbí gbà wípé àníṣòro ńlẹ̀ Yorùbá lórí tiẹ̀ àtàwọn jàmá rẹ̀, àníṣòro rárá. Ọwọ́ ẹ̀rọ lọ́ba dé. Inú wa dẹ̀dùn wípé ó yé àwọn Kìrìsìtẹ́nì látòkè délẹ̀. Ìwà rẹ̀ náà ti fi hàn wọ́n. Tó o kì í ṣàjèjì lójú wọn, ìwà rẹ̀ ò kì í ṣàjèjì lójú wọn. Kò sí itú tó lè pa, kò sí ìgbésẹ̀ tó lè gbé, kò sí ìrìn tó lè rìn tó jájèjì fáwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá. Wọ́n ti dá ẹ mọ̀, òdú ni ẹ́, ò kì í ṣàìmọ̀ fólókó. Bákan náà dẹ̀ làwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n mọ̀ wà rẹ látòkè délẹ̀. Wọ́n dá ọmọ dáadáa, irú èèyàn tó jẹ́, irú ẹ̀dá tó jẹ́, wọ́n dá ọmọ. Kò sọ̀rọ̀ tó lè sọ, kò síwà tó lè wù, kò sírìn tó lè rìn, kò dẹ̀ sọ́nà tó lè gbà láti forí oníṣẹ̀ṣe sọ ti mùsùlùmí, sọ ti Kìrìsìtẹ́nì. Wọ́n ti dá ẹ mọ̀. Ó kálukú ti fi ẹ́ sáàyè ẹ pé máa ṣe lọ, máa ṣe lọ, àwọn ẹ̀yìn rẹ. Mufti, máa ṣe lọ, àwọn ẹ̀yìn rẹ. Mufti, máa ṣe lọ, àwọn ẹ̀yìn rẹ o. Mufti, máa ṣe lọ, àwọn ẹ̀yìn rẹ. Èèyàn ní ṣèrú èyí kò mọ̀ mọ̀ lẹ́yìn. Àníṣe èèyàn ní ṣèrú èyí kò mọ̀ mọ̀ lẹ́yìn o. Máa ṣe lọ, àwọn ẹ̀yìn rẹ. Máa ṣe lọ, àwọn ẹ̀yìn rẹ. Má yíwà padà. Ó rí pa ń pariwo fẹ́ gbogbo gbà, gbogbo gbà láńkẹ́ yìí náà. Wò ó, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ranjú sí wọn wọ̀nyí. Ẹ wò ó, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló múra sí. Bí ẹ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí, tí ẹ ń gbé wa, tí ẹ ń gbé àwọn obìnrin wa, tí ẹ ń pa wọn, tí ẹ ń bá wọn sọ. Ẹ wo màmá kan tí ẹni ẹ bá sọ wọn sì tó gé orí rẹ̀ lọ. Ẹ wo àárín yẹn kọ̀ọ̀kan. Mufti ìlú Ìwó yìí, ti Palestine, ti Israeli ní tọ́kàn. Ẹ wo àárín yẹn, kò ní bó mo ṣe fẹ́ pé Yorùbá gan, kò lómijé fọmọ Yorùbá, kò ní omijé kankan fúnlẹ̀ Yorùbá. Palestine yìí ni ṣá. Ibo bàbá yìí wá ń bá a lọ gangan? Kí ló fẹ́ gbà? Àdéhùn wo wọ́n ṣe fún un? Bẹ́ẹ̀ náà lòkè ọ̀yà náà, àdéhùn wo ni wọ́n ṣe fún bàbá yìí tí èèpo ti gbowó wa lọ́wọ́ wọn, ó ti gbowó lẹ̀ Yorùbá, tó jẹ́ pé gbogbo ọ̀nà tí ó gbà má déhùn ṣe pẹ̀lú àwọn jàmá rẹ̀ ìnílé. Gbogbo ọ̀nà tẹ́ bá wá gbà, Ọlọ́run ó jẹ́ ká jù yín lọ. Ọlọ́run máa jù yín lọ. Gbogbo ọ̀nà tẹ́ bá rìn àtiwọ́ àtàwọn jàmá rẹ̀, Ọlọ́run ráníyàn yín. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́, Ọlọ́run rẹ̀ yẹ yín ni. Bẹ́ẹ̀ ni àníyàn yín ò ní ṣẹ, nítorí wípé ẹ̀ ní dúró pé ẹ̀ dalẹ̀ Yorùbá rú, ẹ̀ ní dúró wípé ẹ̀ ta ìran Yorùbá.
Ẹ ní dúró wípé ẹ ta mùsùlùmí ilẹ̀ Yorùbá sẹ́yìn ò lè dá ìjọ tiyín ṣe ni. Ṣé ilẹ̀ Yorùbá ẹ̀ lè dá dúró kẹ́ ẹ kún rọ́bìtà lákọ̀ọ́kọ́ yẹn? Àfi tẹ́ bá tó gbé wa sábẹ́ àwọn òkè ọya, tẹ́ bá gbé wa sábẹ́ àwọn lárúbáwá, sẹ́yìn ò lè dá ìsìlámù tiyín ṣe ni. Ó ní politically, ìwẹ̀ mùsùlùmí ilẹ̀ Yorùbá ò lágbára, economically à lágbára, bankily à lágbára, educationally à lágbára, gbogbo ẹ̀ ní mùsùlùmí ilẹ̀ Yorùbá ò lágbára sí. Táwa ní ó mú lágbára? Ṣe bẹ́yìn náà lẹ́jọ́ fọwọ́sowọ́papọ̀? Ṣé bí òkè àti wọn ń pariwo yìí, ṣe bí ẹjọ́ fọwọ́sowọ́papọ̀ ni ló fi sọ pé ẹ lágbára? Ẹ̀yin náà fọwọ́sowọ́papọ̀ ń bì náà. Ẹjọ́ dira yín mú lọ́kàn. Èyí tó tún lọ form ìjọ rọ́bìtọ̀ mi yẹn sì ọ̀tẹ̀ ló form yẹn, ìyẹn ò lè tọ́jọ́. Fake rọ́bìtọ̀ nìyẹn. Lọ darapọ̀ mọ́ rọ́bìtọ̀ ta lákọ̀ọ́kọ́, ẹ lọ darapọ̀. Kò ń ṣèjọ́ kan ní gbogbo yín jáde lé kéwú, kò lẹ́sìn pẹ́jọ́ kan ní gbogbo yín jáde léwé. Ẹ ṣe wá mú àwọn yẹn ní ọ̀tá, ẹ ṣe mú wọn nímú pé ẹ̀sìn Islam gbọ́dọ̀ ṣubú, ẹ̀sìn Islam gbọ́dọ̀ ṣubú. Aago dẹ̀ ní wòyìn rẹ̀ àníjẹ́ kó ṣubú. Àwọn tó dá nínú yín àti dá wọn mọ̀. Àwọn kìrìsìtẹ́nì gan dá yín mọ̀, àwọn oníṣẹ̀ṣe gan ti dá yín mọ̀. Àwọn tó dá láàrin wa, wọ́n dá wọn mọ̀. Àwọn tó kù díẹ̀ káàtó, alákatakítí bí irú yín báyìí tẹ́ dúró láti da ẹ̀sìn Islam, láti dalẹ̀ Yorùbá rú, àwọn kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, kọ́dà àwọn tí ọ̀lẹ́sìn, gbogbo wọn ti dá yín mọ̀. Ìtọ́jẹ́ kínú owó dùn nìyẹn. Bẹ́ẹ̀ ni ló fi wá lọ́kàn balẹ̀. Kápẹ́kọ̀ bá sí àgbọ́yé tọ́tọ́ tó yẹ tó yè koro láàrin mùsùlùmí ilẹ̀ Yorùbá, láàrin àwọn kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá, láàrin àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, kódà àwọn tí ò lẹ́sìn, tápẹ́kọ̀ bá ṣàgbọ́yé ni, Yorùbá wà nú ewu, ilẹ̀ Yorùbá wà nú ewu. Ṣùgbọ́n gbà tágbọ́yé ti wà, anytime tẹ́ bá ti ya ọwọ́ bí kẹ̀kẹ́ ìnáròbó, okùn ti yí òǹkálukú, àwọn náà sì múra yín kalẹ̀. Kò sẹ́nì kankan tẹ́ẹ̀rí kó sòdí. Ìkọ̀ọ̀kan lọ́mọ yọ lọ́mọ wọ́ yọ, ẹ padà túká náà ni. Rọ́bìtà àkọ́kọ́ lẹ́lẹ́ lọ darapọ̀ mọ́. Rọ́bìtà àkọ́kọ́ lẹ máa lọ darapọ̀ mọ́. Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Gbogbo iṣẹ́ táwọn àáfàá dáadáa ti ṣe kalẹ̀, ẹ̀yìn ọ̀wá dé lọ́sàn-án gẹ́gẹ́ wà lẹ́dàá gbogbo ẹ̀nù, kò lè ṣe dànù. Àníwò yín ran. Inú mi dẹ́dùn, àwọn ẹlẹ́sìn yòókù náà ti mọ̀ wáyé pé alákatakítí ni yín, àgá ti múra àjà fún yín, so àwọn gán ti gbógun tì yín. So ìdí nìyẹn tọkàn wa fi balẹ̀ ńlẹ̀ Yorùbá. Bàbá Mufti, bó wù ọkọ gbọ́, bó wù ọkọ gbà, ò lè rílẹ̀ Yorùbá gbérìrì kankan, ò lè rí wa gbérìrì kankan.
Ẹgbẹ́ tí ń darí Amẹ́ríkà, ó ti ń kóbá nísà àwọn Republican, ó ti ń kóbá wọn. Tó ọba sọ̀rọ̀ àwọn àmì wọn àwọn ènìyàn tó bọ̀ gẹ́gẹ́ bí president France náà ṣe lose ìbò jáde láìpẹ́ yìí, ẹgbẹ́ rẹ̀ nítorí wọ́n support Israel ló lose ìbò, because gbogbo àwọn tẹ́ ẹ wíyé ní àgbáyé yìí, gbogbo ẹni nílà àkáyè ní àmọ́ tí ń lọ Palestine, wọ́n mọ reality, wọ́n mọ ta ló nílẹ̀. Ìyẹn ilé ní 70,000 tẹ́ wá ní káwa náà má dà sí. Ìgbà tí wọ́n kọ ọmọ wẹ́rẹ́, wọ́n kọ ọmọ wẹ́rẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí more than 20,000. Àwọn journalist ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hundreds ni wọ́n. Àwọn doctor ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hundreds ni wọ́n. Àwọn àgbàlagbà arúgbó tí ò lè ṣe kàkà tí a pa bẹ́ẹ̀, thousands ni wọ́n. Apart from ìyẹn, gbogbo university ń bẹ́ẹ̀ lu tó márùn, wọ́n ti sọ gbogbo university, wọ́n ju bọ́ǹbù sí. Omi tí gbogbo ìlú mú, wọ́n di sọ rẹ̀. Omi tí gbogbo aráàlú mú, wọ́n di sọ rẹ̀. Iná, wọ́n di sọ rẹ̀. Internet, wọ́n di sọ rẹ̀. Tí ìbá ṣe pèsè ìpínlẹ̀ internet kò ní ìdíkọ̀ ọmọ lo fóònù ẹnìkan mọ́. Àwọn technology ti high sí. Tí ìbá ṣe bẹ́ẹ̀ la fi ń internet díẹ̀ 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 tá a fi ń contact ọ̀tá fún wọn ti ṣẹlẹ̀. Tí ṣẹlẹ̀ pàápàá kò rújú o pé èmi lead demonstration níbí wọn bá ọ̀làjú èmi lajú wọn ni o. Tẹ́lá rẹ̀ ti ta àpà ìgbà kan lásán, ẹgbẹ́ tí ń darí Amẹ́ríkà, ó ti ń kóbá nísà àwọn Republican, ó ti ń kóbá wọn. Tó ọba sọ̀rọ̀ àwọn àmì wọn àdánwò ènìyàn ti gbọ́ gẹ́gẹ́ bí president France náà ṣe lose ìbò jáde láìpẹ́ yìí, ẹgbẹ́ rẹ̀ nítorí wọ́n support Israel ló lose ìbò, because gbogbo àwọn tẹ́ ẹ wíyé ní àgbáyé yìí, gbogbo ẹni nílà àkáyè ní àmọ́ tí ń lọ Palestine, wọ́n mọ reality, wọ́n mọ ta ló nílẹ̀. Nígbà tí wọ́n pa èèyàn ilé ní 70,000, ẹ wá ní káwa náà má dà sí. Ìgbà tí wọ́n kọ ọmọ wẹ́rẹ́, wọ́n kọ ọmọ wẹ́rẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí more than 20,000. Àwọn journalist ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hundreds ni wọ́n. Àwọn doctor ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hundreds ni wọ́n. Àwọn àgbàlagbà arúgbó tí ò lè ṣe kàkà tí a pa bẹ́ẹ̀, thousands ni wọ́n. Apart from ìyẹn, gbogbo university ń bẹ́ẹ̀ lu tó márùn, wọ́n ti sọ gbogbo university, wọ́n ju bọ́ǹbù sí. Omi tí gbogbo ìlú mú, wọ́n di sọ rẹ̀. Omi tí gbogbo aráàlú mú, wọ́n di sọ rẹ̀. Iná, wọ́n di sọ rẹ̀. Internet, wọ́n di sọ rẹ̀. Tí ìbá ṣe pèsè ìpínlẹ̀ internet kò ní ìdíkọ̀ ọmọ lo fóònù ẹnìkan mọ́. Àwọn technology ti high sí. Tí ìbá ṣe bẹ́ẹ̀ la fi ń internet díẹ̀ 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 Tá a fi ń contact wọn, tá a fi mọ̀ ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ pátá kò rújú o pé èmi lead the demonstration níbí ìwọ̀n bá ọ̀làjú tẹ̀mí làjú wọn ni o. Tábà rẹ̀ tó ta akọ̀ ìgbà kan lásán, ẹgbẹ́ tí ń darí Amẹ́ríkà, ó ti ń kó bá níṣẹ́ àwọn Republican, ó ti ń kó bá wọn. Tí wọ́n bá sọ̀rọ̀ àwọn àlejò àwọn ìwé ìdìbò ti bọ̀ gẹ́gẹ́ bí President France náà ṣe lose ìbò ṣáájú láìpẹ́, ẹgbẹ́ rẹ̀ ìjọba support Israel ló lose ìbò because gbogbo àwọn ẹgbẹ́ wí ní àgbáyé, gbogbo ẹgbẹ́ nílà àkàyè ní àmọ́ tí wọ́n parẹ́ sí wọ́n mọ reality, wọ́n mọ ta ló nílẹ̀. Nígbà tí wọ́n pa èèyàn tó lé ní 70,000, tẹ́ wá ní káwọn náà má dà sí. Ìgbà tí wọ́n pa ọmọ wẹ́rẹ́, wọ́n ka ọmọ wẹ́rẹ́ tí ìgbà mẹ́ta wọ́n 20,000.
Gbàtọ́ wa ń dá sí Palestine, mélòó lọ dá sílẹ̀ Yorùbá? Ṣé wọn ò ti pààyàn lẹ̀ Yorùbá báyìí? Wọn ò pààyàn Middle Belt, wọn ò pààyàn lẹ̀ Haúsá, wọn ò pààyàn lẹ̀ Ìgbò. Mélòó lọ dá sí? Mélòó lọ sírò? Ẹ̀yin ìjọba, ẹ gbà wá o, ẹ ṣàánú fúnlẹ̀ Yorùbá, ẹ ṣàánú fún orílẹ̀-èdè yìí. Tó tógun bá dé, gbogbo ibikíbi ní ọjà lọ. Ọlọ́run kó ṣàánú wa, kọ́lọ́mọ̀ jẹ́ ká rógun, má jẹ́ ká rí wàhálà, má jẹ́ ká rí fìtínà. Ẹ dẹ̀ rí i pé bí bá ṣe ń wálẹ̀ ọkọ̀ kan tá à ń rí là ń jù sí yín, là fi ń bẹ̀ yín wípé ẹ̀ ń tẹ̀ tí subscribe, ẹ jẹ́ ká subscribe, ká tẹ notification button fídíò táwọn ẹ̀ jẹ́ ká wọ́n sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àìtẹ́ kò subscribe sí káfíkà tẹ̀ lórí. Yóò padà yóò di subscribe, yóò gbèdé sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò di mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀, ẹ̀ tẹ̀ tòkè pátápátá. Yẹn ni pé ẹ ti subscribe nìyẹn. Ẹ lórí ọ̀fẹ́ láti lọ wọ àwọn fúnra tá a ti ṣe sẹ́yìn, kọ́rọ̀ tàwọn tiwájú yìí ó lè yé yín dáadáa. Notification yẹn ní ìpè tí bá ti ń wọlé tá à ń ṣe fídíò, yóò máa wọlé sọ́dọ̀ yín lọ́wọ́ kan ní tá a bá ti ń post ẹ̀. So ẹ̀ ní máa dààmú kẹ́ tó máa rí. Ó yẹ jẹ́ ká subscribe. Ilé wọ̀ náà kò ní bàjẹ́, jẹ́ mọ́ kò ní nira. Adúgbò pọ̀ lọ́wọ́ yín o wípé ẹ̀ ń wo fọ́nrán wa láti bẹ̀rẹ̀ dópin. Ilé ayé wọ̀ náà kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Tó ti dánú ọ̀rọ̀ wa kò ní bàjẹ́ o, tó ti dá lórí yìí ò ní bàjẹ́. Àwọn tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá bá a ṣàtúnṣe rẹ̀. Ẹ ṣì gbẹ tó máa retí omi.